Rally tá a máa ṣe, rally yẹn, gbogbo ayé gbọ́ wà bẹ́ẹ̀ ni, ní gbogbo àgbáyé ni rally yẹn, ní gbogbo kékeré rẹ̀ sì ní London yẹn. Eléyìí gbogbo àgbáyé máa bẹ̀. Àwọn jersey dẹ̀ máa wọ̀ lélẹ́yìí tí bàbá Akíntóyè lélẹ́yìí as leader wa. Àwọn kan ní bàbá yẹn dàgbà, ẹ fi bàbá lẹ́jàre. Ìgbòho ṣá kó náà fi lè lura. Ah, hey. Ah, tọmọ mi rèé dára mi. Ah, ṣé aṣọ ìmọ̀wọ́ dára báyìí? Ó ìfẹ́lẹ́ náà lẹ́sẹ̀ sí kó náà fi lura. Ajíya ajíara kọ́nà lè ní ẹ̀kọ́ náà ló lè jàre kọ́ fi gbára sa. Ah, White Lion Koiki. Ah, White Lion ó ti ń lògò sílẹ̀ wọṣọ ọlọ́pàá náà kí Koiki náà fẹ́ lè gbára. Mo lọ́mọ burúkú kan ní Amẹ́ríkà mi à ń pè ní
Babe.
Eléyìí ní àjọ Amẹ́ríkà lọ́dọ̀ ọmọ yẹn olórí gbèsè yẹn.
Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ, babe. Sórí Yorùbá Nation tó ra wọlé yìí, àánú ààrẹ ò ṣe ẹ o.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ̀ wípé Yorùbá Nation tẹ́ ẹ̀ ń sọ pé ẹ̀ ń ṣe yìí, there is nothing like Yorùbá Nation.
Yorùbá Nation wà.
Kò sí, is ọ̀tẹ̀ nation wà.
Yorùbá Nation.
Ọ̀tẹ̀ lélẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe.
Wẹ́rẹ́ ni yóò máa fẹ́, wẹ́rẹ́ ni. Yorùbá Nation náà pé kí n ṣọ̀tẹ̀ nation.
Sórí tí o bá ṣàánú mi, màá ṣàánú ara mi.
Wo ti Jíde lélẹ̀, ọmọ mi burúkú wà ní Amẹ́ríkà, òun ló lélẹ̀ kàkú.
Tí o bá ṣàánú àwọn ọmọ ẹ, màá ṣàánú àwọn ọmọ ẹ. Sórí màá pe màmá ẹ, màá jẹ́ kó mọ̀ nǹkan tó ra wọlé. Ẹni tó bá rí ẹ, wọ́n á lérò pé o jẹun, o jẹ àjẹyó, o jẹ àjẹsẹ́.
Èmi gbẹ́dúró ṣá.
O jẹ ní nǹkan kan bẹ́ẹ̀. Ẹni tó bá rí gbogbo nǹkan tó kó sọ́run, tó kó owó ẹyọ sára yìí, Àjẹsẹ́kù nínú.
Gbẹ́dúró ṣá.
Meanwhile, bó ṣe wà yìí, AliExpress ló bá dé.
Wẹ́rẹ́ ni yóò máa fẹ́, ìyé lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Oh gosh.
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́, ìyé lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíyá o, Yorùbá Nation. Yẹ̀rẹ́ ni. Àjọ máa lọ ní bèbí, a máa fi ìlú yìí lẹ̀.
Ìwọ àti ta ni?
Èmi àti ẹ náà ni.
Èmi kọ́. Ṣé o pé àwọn aráàlú òyìnbó tó bá ti dé Nàìjà, pípa ló máa ń pa wọn? Àìmí ò bẹ́ẹ̀ lọ. Èmi ò bẹ́ẹ̀ lọ.
Nǹkan tí mo Nǹkan tí mo sọ fún ẹ yẹn, àwọn Fúlàní tó mú wọn kú lọ́nà, tó máa ti ṣe nǹkan burúkú lẹ́kọ̀ọ́, tó máa fi ránṣẹ́ sí Àbújá, end of the case ni ẹ.
Kí ni mo lọ ṣe níbi tó ti ń pààyàn?
But tí a bá gba Yorùbá Nation, a deal pẹ̀lú gbogbo wọn ní tóní tóní tóní.
Gbogbo àwọn mélòó?
Gbogbo àwọn Fúlàní àti gbogbo wọn tó ń ṣe nǹkan burúkú, ó lè jẹ́ Yorùbá, ó lè jẹ́ Fúlàní kòkò wá. Àwọn Yorùbá Nation lórílẹ̀‐èdè títí wa fẹ́rẹ́ ni.
Ah, Gbẹ̀du, ṣọ́ ara ẹ̀.
Wà ní gbẹ̀dọ̀ òòṣà.
Òṣìṣẹ́ òṣìwọ́, ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀, má sọ mí dopò ọ̀sán gan. Wo mi kó tún mi wò. Tó bá pa olódi ẹ nísìn, ta ni fẹ́ pè mí sílẹ̀? Single man wo ni mo fẹ́ rí fẹ́ nísìn?
Kò sí single man tó máa, kò tẹ́ tó máa pa mí. Ìwọ gbogbo náà, kò single man ní ṣe nǹkan kan pẹ̀lú ẹ.
Ah, tó bá pọ̀ tá ẹ̀, mi ò lè rí single man fẹ́ ẹ̀. Married man ni máa rí fẹ́ ẹ̀.
Àní òsì nǹkan kan tó ṣe
Jọ torí Ọlọ́run, ìgbà tí màá tẹ́jú jọ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ayé wa pẹ̀pẹ̀pẹ̀, jẹ́ ká jọ dàgbà, jẹ́ ká jọ darúgbó, fílẹ̀ Yorùbá Nation sílẹ̀, ṣọ́ ara ẹ̀.
Lẹ́lẹ́.
Ẹ̀
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Èyí lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Ah, ọmọkùnrin yìí.
Àsíyá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa
Sórí mọ́ ẹ̀ṣẹ̀ wọ́n pé mo ṣe ọkọ fẹ́.
Ó ṣe ọkọ fẹ́.
Mo ṣe ọkọ fẹ́.
Ó ṣe ọkọ fẹ́.
Gbẹdú.
Èmi ò ṣà.
Mo ṣe ọkọ fẹ́.
Ó ṣe ọkọ fẹ́.
Torí pé ò kì í gbọ́ràn. Mo ṣe ọkọ fẹ́.
Ó ṣe ọkọ fẹ́. Ẹ̀ ń tọ́ ló lè lè lọ́wọ́.
Ah, ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀. Àwọn Yorùbá yìí ló máa ní pé Adégún, àwọn ló máa ní pé Adé Ògún mọ́.
Ẹ̀fọ́
Gbogbo àwọn tí ẹjọ́ kóra yín jọ tẹ́jọ́ ń ṣe meeting, má gbàgbé wípé nínú wọn ló tún máa lọ ṣe alámì nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ní meeting fún àwọn ọ̀tá yín. Ẹnu Yorùbá ò bò bó o bá wọn ṣiṣẹ́ níbi iṣẹ́ ogun ni, bó o bá wọn gbélé wàhálà, bó o ṣọ̀rẹ́ pẹ̀lú wọn ìdààmú, bó o Jẹ́yàwó wọn àbí ìyáálé wọn, bọ́n ṣe máa mú ẹ balẹ̀ ló ń wá. Kí la wá ń bá ká? Ìlú ìyá Ọlọ́run ti gbé mi àti ẹ̀ pamọ́ síbí báyìí. Ìlú tó jẹ́ pé wọn kì í gbà kéèyàn kú, no matter anything tó lè kó ṣẹlẹ̀, ó máa ń rescue life ni. But ìlú tó jẹ́ pé ó máa ń pa àwọn èèyàn bíi ewúrẹ́ ni, ibẹ̀ ni wọ́n ní pé wọ́n ń jà fún.
Tàbá ní Yorùbá nation, tàbá ní Yorùbá nation, bó ṣe máa rí gangan náà nìyẹn.
Ibẹ̀ ló ń jà fún. Sórí.
Ẹ̀mí èèyàn wà important sí wọn.
Ó kì í gbọ́ràn.
Ẹ̀mí èèyàn wà important sí wọn.
Mi ò bẹ ní ọwọ́ sí nǹkan tó ṣe. Kódà ẹsẹ̀ mi yìí, mi ò bẹ ní sí.
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Sórí, màá jẹ́ kí màmí ẹ mọ̀, àwọn family á mọ̀ pé tí nǹkan kan bá ti ṣe ẹ́, you are on your own.
Lẹ́lẹ́ ni yóò
But má gbàgbé pé tí nǹkan kan bá ṣe ẹ́, Yorùbá nation, wọn ò lè wá bá mi tọ́ ọmọ.
Lẹ́lẹ́ ni yóò máa Ìyá o.
Màá ṣe bí bàbá, kò lè dàbí bàbá.
Yorùbá nation.
Màá ṣe bí ìyá, kò lè dàbí ìyá. Ìjọ ẹlẹ́yà tó ń jó yìí, àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe, àánú ẹ̀ ṣe mí. Ọlọ́run ní gbọ́dọ̀ wọ́n púpọ̀ sí i. Mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí fún ẹ. Tí kìíní bá di ọ̀la nínú ilé yìí, èmi ni mo máa jó gbogbo ẹ̀ nínú ni. Mo máa jó nígbà òkè ń gbọ́ alẹ́ tí apá yẹn.
Máa fẹ́.
Ah.